Gbàgbé ni pé a gbọ́dọ̀ perform ritual ká tó kúrò níbà. A gbọ́dọ̀ tẹ̀jẹ̀ lẹ̀.
Tí Ọlọ́run bá ti sọ pé okay fine, ọlọ́jọ́ ti dé o.
Ṣé fáwọn daddy?
Ní òfẹ́ yìí ọlọ́jọ́ ti dé. Mo fẹ́ béèrè pé irú ikú wo ló wù yín kẹ́ ẹ kú láyé?
Ikú?
Ikú.
Láìsí birthday gift.
Irú èyí tó ṣe yìí, tí nǹkan bá bẹ̀rẹ̀ sí í ṣe ẹ́, kò sẹ́ni máa mọ̀ díẹ̀.
Ṣé mi ni èmi tí mo bí ẹni ò sí ní mood láti bá sọ?
Ìkókò ṣe màmí, màmí ò sick, màmí ní ẹkún bẹ́yẹn.
Ọlọ́run ṣe wá fẹ́ dáríjì ẹ báyìí, mi ò rò bóyá ẹ bọ́ sí i. Bẹ́ẹ̀ni bá wà nípò Ọlọ́run, mi ò lè dáríjì ẹ.
Sórí tí ò bá sí ìṣẹ̀lẹ̀, kò lè sí ìtàn.
Àti jẹ́jẹ́ ni mo ti wà nínú àwẹ̀.
Ẹ̀yin gbàwẹ̀ lọ́jọ́ 7. Ayákìlá ní pásítọ̀ yìí o.
Wọ́n ní káwọn alábìàmọ ẹ kọ́ sọ̀rọ̀ kọ́ náwó sókè yìí náà, ẹ̀ náwó pé ẹni suggestion. Ṣé alábìàmọ lẹ́yìn? Ẹ̀yin bàbá àdàdà bàbá tí ò ní ronú yìí. Ṣé mo pé ẹ̀ wọ́ wàhálà mi? Ọjọ́ tí máa change ẹ̀ fún yín nínú ilé, tí máa change ẹ̀ fún yín nínú ilé. Àti sọ̀rọ̀ tẹ́ máa sọ pé ẹ̀yin lẹ tọ́ mi dàgbà, ẹ̀yin lẹ tọ́ mi dàgbà. Ẹ jẹ́ bí ẹ bá máa tọ́ mi. Ẹ pẹ̀lẹ́, ambassador tọ́mtọ́m, ó ń tọ́ ọmọ dàgbà.
Àsìgbè ọmọ wọ́ọ̀dù lélẹ̀ sá. Èmi ni ó fi ìlà tèmi wé bọ́gláàrí àwọn ẹlẹ́wọ̀n.
Daddy, ọkọ àfẹ́sọ́nà mi nìyẹn.
Iṣẹ́ kí ló wá ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń tiẹ̀?
Ẹ mọ Ọ̀tẹ́dọ́lá. Very Chief Michael Ọ̀tẹ́dọ́lá yẹn, ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ sí dad tẹ̀. Same father, same mother, same blood, same everything. Tẹ́ bá fojú inú ìwé ẹ̀rí bá jọra. Apart from the height. Ẹ rí fèsì Ọ̀tẹ́dọ́lá sí lójú mi.
Ṣé rí ọjọ́ tí wọ́n máa wà yín, tí máa ju yín punch, ẹ máa rò pé jọ́là kọlù yín ni, mo rò pé kò wọ́ọ̀rì yín.
Kí lẹ̀ ń gbọ́?
Mo gbọ́ nǹkan kan.
Gbọ́ kí ni?
Sinda.
Kí ló ṣe?
Ha, ó ti fẹ́ na ayé daddy bàjẹ́. Ibi ìgbà tí nínà yìí pọ̀ gan tí ó dìgbà kan tí mi ò fẹ́ gbọ́ ọ́díò daddy mọ́. Mo sáré pe ambulance ni, ó kàn jẹ́ pé ti isolation center náà fún mi.
Jí wàhálà ti wà, ó dẹ̀ ní kí n ní sùúrù. Ó ní kí n ní sùúrù, ó ti gbóúnjẹ lẹ́nu mi, kí ló ní mo ṣe?
Táwa ní ká wo ìtàn bàbá yìí gan-an. Daddy àmọ́ ọ̀nà Sindara ńgbà tí Sindara wà ń kékeré. Ìyá ẹ̀ ló fi ń jẹ daddy padà yìí. Àti gbogbo ìyá tí daddy náà ó ń bá wọn stọ̀ ẹ̀jọ́ ni.
Ẹ máa káàbọ̀ lọ́kọ̀ òjèkó. Ẹ̀wọ̀ àwọn ẹ̀kọ́ àwọn ilé ìtọ́kọ̀ dálẹ̀ kó tọ́kọ̀ òjèkó. Ẹ kú àmójúbà ayọ̀ abara díndín ẹ pẹ̀lẹ́. Gbogbo àwọn tí wọ́n rà wọ́n. Àìdùnnú ńlá ni. Yé! Ṣàngó! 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 Olúkòso! Ah! Àyà náà.
Hand it! Ah! Kí ni gbogbo eléyìí? Gbọ́dọ̀ ṣé ìwà pálapàla tó lọ ń kọ́ nílùú òyìnbó tó lọ nìyẹn? No, tell me.
Oh, mommy, this is just cigarettes now.
Where did you pick this habit from? Ṣé o bá rẹ̀ lọ́wọ́ mi rí? Just give it to me. Hand it over. Kí ni mí ní gbogbo nonsense?
Mommy, take it easy. Sìgá lásán ni.
Ẹ ó yẹ ẹ má ní kí take it easy, ṣùgbọ́n ó yẹ kó ti mọ̀ pé mi ò ní gbárù ìwà yìí lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n nonsense.
Mommy, it's just a cigarette. Àbí ẹ̀yin náà try.
I said keep short. I don't want it.
Hey, you see?
Jonah.
Ẹ̀yin náà rí. It's
Ó sì kì gan ṣá.
I don't see everybody small, Mr. Jonah.
Hey, hey, keep quiet. Keep quiet when I'm talking. I said keep quiet when I'm talking. Why, Mr. Jonah? I'm that kidding. Ó tiẹ̀ wá òkè rárá. Kí ló ṣe? Ó yẹ gbà.
Yé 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 yé, mo ti lànà, mo ti lànà, ìpaná, ẹ̀paná, ìpaná, ìpaná, ìpaná.
Àtẹ̀yìn.
Ó ní tọ́mùtọ́mù náà.
Ẹ ọ̀ṣọ́ gbọ́yà.
Yé ìmúmọ́ yé yé. Mo ti lànà, mo ti lànà, ìpaná.
Let's get inside. Wà kó má gẹ̀ bọ́lẹ̀ jọ. Ó yá yá. Kí ni meaning gbogbo lè? No, tell me, what's the meaning of all this?
Sìgá lásán ni.
Sìgá ní kí ni?
Kò sí lè fa sìgá, kò sí anything.
Not you, not my daughter. Ṣé o rí rẹ̀ lọ́wọ́ mi ò tẹ̀lé máa ṣe? Ní meaning gbogbo nonsense. Ah, get inside, just get inside. Ìwọ ṣe kẹ́kọ̀ọ́ fáwọn báàgì wá fún mi. Don't tell me this is what.
But mommy, it's cigarette. Kò sí anything. It's not. Bísí! Oh, where is everyone? Bísí! Well, everybody wá gbà lọ sí i. Oh. Mr. Jonah! Jonah!
Ìgbà o. Àwọn tí ń jọ̀kì bí ìgbà tí fọ́lọ́fọ̀m tí ń mè lògbòlògbò báyìí. Ọmọ tí wọ́n ṣe mí ẹ̀yìn tí n bá ti ń rí ọ báyìí tí òun ṣe exercise tí máa ṣe mí náà bíi pé kí n bọ́ sọ́lẹ̀ kí èmi náà máa jọ́ọ̀gì kí n jọ́ọ̀gì kí n jọ́ọ̀gì ní.
Ó wà okay, no, it's actually okay. Like,
Jonah!
Ó wá kẹfẹ́ mi ò ẹ́ kò wá kẹfẹ́ mi mélòó lára mi.
What are you doing outside?
Ó yẹ kí gẹ̀mí dàbí gẹ̀ nínú ni.
Baba Jonah.
Ń bò ní. Ẹ ǹlẹ́, ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ṣé ẹ sùn dáadáa lónìí?
I'm fine. How are you?
Ọlọ́run ṣe àwa fine, àwa fine.
Where is everyone? Mo ṣe jí sí mi ò dẹ̀ rí anybody nílé. Where are they?
Adé, wọ́n ń ṣeré gèlè.
Bàbá, ibo ni everybody wà? Like everybody tó wà nílé. Ibo ló wà?
Òun ni wí àdé lọ́rọ̀ jù. Ẹ wo olóko ń roko láàárọ̀, olódò ń rodò ni. Àwọn ti jí rebi iṣẹ́, wọ́n ti jí lọ ṣọ́ọ̀bù tí wọ́n ní ni.
Are you serious? Including the house help?
Ìkúrúdì ò tẹ̀lé wọn. Ó dá lọ́nà.
Bàbá, mo ní you're so dumb. Like,
Hi.
ọmọ tó ń bá wa ṣiṣẹ́ nílé, Bísí, ibo ló náà wà? Kò sí nílé.
Èyí ní ìṣe lọ kò tí ju bí ìṣẹ́jú 5 lọ. Lẹ́yìn tó ń tán náà léṣe tán, lòun náà lọ join wọn ní ìṣọ́ọ̀bù.
Oh, okay.
Wọ́n ti máa ń rìnrìn tí wọ́n ní.
Oh, okay. Hello.
Hi. I'm Mabel.
Keji.
Nice meeting you.
Same here.
But I haven't seen this face around here before.
Oh, actually, I just got back from the set, and this is my mom's house. I live here with her.
Wow. Wow. Nice meeting you once again.
Oh, same here.
I hope you're enjoying the environment and everything.
Oh, I'm trying.
Yup. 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 Yup.
This man is not
As in, seriously. Can we be friends?
Of course, no problem.
Yep.
Okay, can I have your number?
Yep.
Oh, yeah, but I don't have a SIM card yet. Maybe you give me your number, I'll get it from him.
Oh, okay.
Yep.
Okay. So, you get a number for me.
Kí n ṣe?
Ah, so. Ẹ gba nọ́mbà.
Ẹ ṣe ń tó sọ ẹ ń lọ́rọ̀rùn jù.
I'll see you around. Yeah.
Tẹ̀ ṣe rí ẹ.
But please, you need to come inside. I'm hungry. I'm starving. I need to eat something.
Tí n bá gbómi lé náà yóò jóná.
I'm starving. I need to eat.
I'm starving kọ́. Mo gbé omi lé náà lásán yóò jóná.
All right.
O lè máa rán mi ní WhatsApp ẹlẹ́kọ̀ọ̀kan o. Ní máa yẹ̀ ọ́ wò, ní máa wo àwọn fọ́tò ẹ tó ń post.
Uncle Jonah.
Bí ṣe ń wọ̀ ẹ̀yẹn ní máa wà ya ẹ̀. Ìfẹ́ yẹn pa mí sí. Yéè! Àá nọ́mbà ẹ̀gán jọ nọ́mbà rọrùn. Ó hó hó ọ̀nà ẹ̀.
Má bínú, we are always like this, but if you're not okay with the smoke, you can always enter the room.
Oh, no, no. You know my smoke. I smoke as well.
You don't mean it? Are you serious?
Of course I smoke.
But see, babe, smoke that one is not the regular cigarette. But sharing for alone.
Oh, yes, I smoke almost everything.
Really?
Oh, is that not kush?
Yeah. Maybe it's just cigarette.
Yes, I do.
Wow, that's
wow. I even sniff. I take crack as well.
Ah, that's cool right now.
So you cool.
very Really?
Are you kidding me?
Hey, I'm so happy. Right now we have little, but don't worry, we already ordered for some. Yeah, they will soon be here. But you can do this wonder, and you can also kiss me.
No, let me
No, maybe she don't matter.
Let's even I just.
Oh, it's okay.
It's okay. No, just feel at home. Feel at home.
It's all yours.
Babe, message that guy now.
Oh. You like what you like.
Do you It's
all yours. Cover manage it. What my two dancing.
Are you serious?
Yeah. I swear down, you took us by surprise. Alone.
Me then show. Babe, take it dry now.
Ó ń bọ̀, ó ń bọ̀. Kí ló ń ṣe guy now?
Ní ìṣòro máa tó dé.
Òbí yẹn pọ̀ hàn sí i. Ṣé kó sọ pé ọmọ bọ̀ sí mi èèyàn tó ṣẹ̀dí láti lóyìnbó?
Wo, a máa sọ fún ìgbà tí a. Ó yà mí. Ìdílé ìgbà tó wà ní ìjọba.
It's true that they say don't judge a book by its cover.
Come in.
Yeah, hello.
I don't mind me. Ẹ kó kinní jáde náà, ẹ̀yin guys yìí.
Who's that one?
Now you're talking.
Check it.
Now you're talking.
Ah. Babe.
Má fún mi sorry o. Ah, my guy, no, you too much. You too much.
Everything will be alright.
Yeah. Babe, ọjà tí wà ńlẹ̀ o. Ó ṣe é. Wo, ó pé pa, ó ti fẹ́ pé tán mi.
House na your house dey. Oh, wetin you do this life now?
But like, oh, later, later, later. I'll sleep again.
How far about that girl tó wà nílé?
Which girl?
That girl like this.
Jókòó sí the right side náà.
Don't even go there. I'm just getting to know her. Má sọ̀rọ̀ débẹ̀ yẹn.
Mi ò sọ pé bẹ́ẹ̀ kọ́, but ìyẹn ò túmọ̀ sí pé kí má lè bá mi, ó ti yẹ náà. Òun ṣe bíbí ní géèmù yìí. Ọmọ mo fọ́ fọmọ mo ṣe wọlé, mo ṣe rí yẹn, mo sáré drag wá síta.
Okay. It's okay, mo ti gbọ́, but I will try my best.
Oh, má try, mo mọ̀ kó lè ṣe.
That. Hey, okay. I will try my best, but I'm not assuring you.
Ok, mo ti gbọ́. Hello. Ok, má wẹ̀ káwọn là. Mo trust ẹ, mo kó máa ṣe, but má sọ pé fẹ́ try o.
Don't trust me.
There's nothing like try.
Ah, mo máa try ni.
Ó wà lára ẹ̀. Ó wà lára ẹ̀.
Okay.
Kejì, what's going on here? Eh? What's the meaning of all this? Are you out of your mind? Eh? Kejì! No, tell me, what's the meaning of all this? Eh? Ṣé kò ṣe ṣe gbogbo nonsense? Lẹ́yìn ìgbà tí mo ti wọ̀ ẹ́ láìmọye ìgbà. Eh? Ó ṣe ṣe gbogbo nonsense yìí.
Mommy, I'm just having fun.
You call this fun? Eh?
Mommy, you slapped me!
Tó bá tún sọ̀rọ̀, I will! So, leave me alone!
It's okay. It's okay.
Ìwọ kò tó mọ mi mọ ọmọ tí mo bí.
Uma, stop.
Mommy, you slapped me. I'm so disappointed at you. I thought you were my mother. What's wrong with you? What is wrong with you?
High.
Eh?
Ó ti wà intoxicated. She's high. Leave her alone.
I hate you.
Hey, come, wait, wait, come back, come back here. I said come back here. Wá kó ogun tẹ̀fẹ̀ chances ọkọ̀ sórí lẹ́mi. Leave me alone.
She's not herself right now.
Wá kó bẹ́ẹ̀, please stay out of it. Báwo? Wá kó ogun kìíní. Wá kó ogun nonsense ọkọ̀ sórí tẹ́bù mi and kókó jáde kúrò lẹ́mi. Take this jargon out of my house.
Now I see. I see why you treated me like trash. Just because of Mr. Loverboy.
Kejì! Kejì! I said come back here! Come back and take all this nonsense out of my house!
Let's sit, sit, sit down, sit, sit.
Hey, babe. Babe.
Kò gbọ́ nǹkan tó ń sọ bóyá ìwà yẹn. She's intoxicated. Ó ti wà high, ìwọ nǹkan tó ń fà náà ó dé. Look, listen.
Ṣé o rí mi báyìí? There's nothing my daughter does not take. Hard drugs, oríṣiríṣi. Gbogbo nǹkan tó le tó le ló mu. Ọwọ́ ẹ̀ ló ti máa bá tramadol. Ọwọ́ ọmọ mi ló ti máa bá squishes. Oríṣiríṣi ẹnu náà ni mo ti ń gbọ́ orúkọ wọn. Mi ò bá rẹ̀ pàdé rí.
You have to take it easy. Orí bẹ́ẹ̀ kọ́ lóògùn orí fífọ́.
She makes me feel like I have failed in my responsibility as a mother.
You have not. You have not failed. Maybe all she needs is a man, a manly figure láti bá sọ̀rọ̀. Ọmọ sí yíyan. Oh, deserve anything else.
Ṣé mi ò tó bọ́mọ mi sọ̀rọ̀ ni? No, tell me. Ṣé mi ò tó bọ́mọ mi sọ̀rọ̀ kó gbọ́ ni?
Baby, you're a woman.
I said I'm a woman.
Let me talk.
I brought her up all by myself. Títí di gbà yìí.
Jẹ́ kí n bá sọ̀rọ̀. Ṣebí mo ń offer, I'm saying I'm offering to talk to her, right?
Ah!
Just allow me.
Kejì, ó ṣe mú kíní. Ládùúrò ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ. You're still taking this thing. Eh? Mo pè é gẹ́gẹ́ bí ìyá sí ọmọ. Mo bá ẹ sọ ní tùbí nù bí pé kò stop ẹ̀. O need gbogbo eléyìí, gbogbo kíní yìí, you're killing yourself with it. Ó kọ̀ jálẹ̀ ò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ẹ Kejì, why? Kí ló tún ṣe fẹ́ parẹ́? Kí ló tún ṣe fẹ́ ṣe rẹ léṣe? Why?
Mommy, it's not like that. Mo ṣe sọ pé ẹ̀ mo ṣáà ṣe pé mò ń ṣe kínní lójoojúmọ́.
It's like how?
It's only when I'm bored and lonely mo kàn máa ń rò pé kí n fi keep ara mi company.
Má ṣe rárá. Kò ṣe, it's not a matter of pé òun ṣe lójoojúmọ́. Stop it. Má ṣe rárá ni mo bẹ́ẹ̀ sọ. Ó níkẹ̀. Wá nǹkan mi tó máa fi keep ara going or whatever. Just stop it. Stop it.
Okay, ma, I don't worry, I'll stop.
Anyway. Anyway, wọ́n béèrè. Lákúnlé.
Lákúnlé again. What's up, Lákúnlé? Ṣé kò o sì rí parí ẹ̀?
Ṣé kò dàbí mo ṣe wá wẹ̀?
Mi ò sọ wípé kò dáa, má misquote mi o. Mo kàn feel pé ó máa ní reason tó ṣe máa kúrò nílé ẹ̀ wá sílé wa.
Yes, you are very right. But Morenikeji, mi ò understand you these days. Most especially láti ìgbà tó ti dé. So what's going on?
Bí ti báwo?
No, kò yé mi o, Kejì, like seriously, I don't get it. Mo feel pé ìgbà tó ti dé, ó yẹ ká jọ wà papọ̀, ká jọ máa spend time papọ̀ so that a máa lè ní time láti plan wedding wa. Yourself, myself and our daughter, a máa lè jọ wà all together. So this one you are saying now, I don't really understand.
You know you are so funny. You are very funny.
How?
Please, I have plans and wedding is out of it, okay? Mi ò sọ pé kó má wá wọ ọmọ ẹ o, but ṣoré mi, I'm not ready. I don't want you.
Just say the way I'm thinking of it.
Yes, I don't want you.
Why can you tell me you don't have our time, you don't have my time, you don't have our daughter's time? See, we have to be together so we can plan our life together.
Okay, it's your daughter. It's your daughter. You can come get your daughter. Má disturb me torí daughter. Èmi mo gbé ọmọ náà. Ó lè wá gbé ọmọ ẹ ní wa.
But when you can't do this to me now.
Okay, I don't want to see you again.
Why would you say you don't see me again?
I don't want.
Hello.
Mommy.
Mommy, Lakunle, is everything all right?
Yes, everything is fine.
You're sure?
Oh, yes, ma. Àwa okay.
Kejì, ó ṣe Kúnlé lálejò ni.
Ah, ó sọ pé òun ti wà okay.
Ẹ̀ ń gbọ́.
Yes, èmi ni mo wà okay.
Yeah, ó ti wà okay.
Not even water.
Èmi ni mo wà okay, ma.
Oh, sure.
Yes, I'm very sure, ma.
Ó tẹ̀ ti fẹ́ máa lọ gan tẹ́lẹ̀.
Ṣé kíákíá ni?
Ẹ ó ti sọ pé òun fẹ́ máa lọ tẹ́lẹ̀.
Mo fẹ́ débì kan tẹ́lẹ̀.
Ọ̀ọ̀ tí mo ti rò pé wàá rí bíbá wa ṣeré.
Ẹ má worry, ma, màá bá yín ṣeré lọ́jọ́ mi, ma.
Okay, all right, bá mi kí lè ṣe gbọ́.
Yes, ma.
All right, dear, take care.
Okay, ma. Take care.
Okay.
See you, ma.
All right, see you. I'll call you.
Hi.
Hi.
How are you?
I'm good, and you?
Are you okay?
Oh, yeah, I'm so sorry for the other day. I'm really sorry.
Don't worry about it, okay? Things happen.
Yeah, you know, really sorry.
But you have to work on yourself. Sorry. Anyway, I've been calling your mom. I can't reach her, so I decided to stop by.
Yeah, she's not home, but I'll tell her you came by.
Okay.
You look cute though.
Thank you.
Welcome.
Thanks for the compliment. Are you not bored in this house all alone?
Like you mean, I'm so bored. This house is so boring. I wish someone can take me out, but do I have choice?
Okay, I'll tell you what. Let's exchange numbers, eh? And maybe one of these days I'll come out and
Oh, nice. Okay.
take you out for a ride.
No problem.
Huh?
All right, thank you.
Tell your mom I came back, okay? And tell her to call me.
All right. Bye. Bye. See, what's keeping us now? Time is in lọ.
Ọ̀rọ̀ àwọn girls ti sún mi. Ẹ́ tó bá rí wọn sìn tó bá máa jáde ní wọ́n máa dàbí pé ṣe ni wọ́n dress wọn lọ Jerusalem. I don't understand. All the time, they do this all the time. A lè máa kójú lọ bí ká pè wọ́n dání.
Oh, me, I don't like waiting. Ah.
Wọ́n máa dress ìgbà tó ń lọ Jerusalem. Let's not forget, this guy has been disturbing me about you. Ó ti ń ní lára gan.
Bọ̀bọ́ wo nìyẹn o?
Abẹ̀rẹ̀ ni. Ta ló pè é sọ̀rọ̀?
Má bínú.
Just jọ.
You two go jọ.
Ó ti ń disturb mi gan. Mi ò mọ nǹkan tí mo fẹ́ sọ fún mọ́.
And who is the guy?
Ọ̀rẹ́ white now. Tí mo sọ fún ẹ.
Oh, mo sọ fún tẹ́lẹ̀ náà, Mabel. I'm not interested in any guy for now. Mi ráyè gbogbo wọn yẹn now.
Wait, babes, I understand. Surely. It might actually be because you've not known this guy for a very long time. Èmi mọ bọ̀bọ́ yìí now. And pẹ̀lú reaction and everything tí mo rí, he really loves you, like so much.
You needed to see his messages on my phone. Ha! Ó ti fẹ́ pa mí. And wait, tó bá yẹ pé tòun ni, he's freaking rich.
So, okay.
When I mean freaking rich, I mean it. So, oh, no problem now.
So, èmi jọ́yàn tó ń wá rich guy.
Wo babe, babe, o tẹ̀ ní gbogbo yẹn. Wo tókun ẹ̀ ò bá gbé, má ṣe é. Ṣọ̀rẹ́ àwọn ọkùnrin tó wà ń tà sí, wọn ò ní anything láti offer. Wọ́n kàn fẹ́ yọ́ fà ni.
Stella.
Wọ́n dẹ̀ kí n ṣe ọmọ ọ̀fà. Ó fẹ́ ṣe bí ara ọ̀fà ni. Wo tó bá ti fẹ́ ṣe, má worry ara ẹ̀, má ṣe. It's not a do or die. Yes.
Just shush your mouth, ní sùúrù. Ah, ṣé obìnrin ni kò fẹ́ àbí? Wait, are you in any relationship?
Tó fẹ́ force ẹ̀ ṣe nǹkan tí ò fẹ́ ni.
Ṣé o date ni?
You want to force her?
I'm not in any relationship. I don't just want to be with any guy.
Exactly.
Ah!
Ah, ah, hey. Ah, kò sí wàhálà.
Please, kí la ń dúró ṣe gan-an? Ah, girls, I'm set. Ó yá. Ah ah, ó ga ọ̀ ìwòyí láàárọ̀. Ẹ má bínú, ó ti tó.
Padà lọ.
Ẹ ṣàjà máa lọ.
Sorry, ah, ẹ jẹ́ a máa lọ.
Èní yìí, I no go carry you.
What are you saying? I'm blushing. The truth is, I love you. Mm-hmm. Of course I do. I can't even wait to see you. Okay.
Wọ́n kejì kí ló ń ṣe?
Oh, mo bá mi bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù.
Oh, kí ló tó ṣe bá sọ̀rọ̀ ní yàrá ẹ̀?
Mo kàn feel pé bí wà òkè.
Táì ti lọ, ó yẹ kó ti sùn.
I know.
Èmi gan kàn ní kí wá check bóyá wọ́n ti ti kò máa jẹ, bóyá wọ́n ti ta gbogbo náà. So go to bed, eh?
Good night, Mom.
Love you.
Bye. Love you too.
Okay. Make sure kó tilẹ̀ kó lẹ̀ pa náà.
All right.
Inú ẹ̀bí mo ti wà. Wá tó ìdílé Kúnlé. Àdúgbò tó fẹ́ fún ọmọ yìí. Fún ọmọbìnrin yìí lórí ní kéjì fẹ́ fẹ́. Báwo ló ń ṣe báyìí náà? Ó kàn ń ṣe bí ọmọ kékeré, ó ń ṣe bí èèyàn tí yóò lọ́pọlọ lórí mọ́. Kúnlé tí mo mọ̀ kọ́ lélẹ́yìí, aláì ó ti change. Kejì ló wá gbé, ṣé òun béèrè ní láyé ládùúgbò tó pọ̀ ń ta wàá gbé ọmọ yìí gbé lórí bíi pé bíyà ó ti rí iṣẹ́ ẹ̀kọ́ tó pé kò sí èèyàn tó fáìn tó mọ́ láyé. Kí nìkan tó rí lára ẹ̀ gangan tó wẹ̀ lójú tó báyẹn?
Okay, ẹ onísùúrù, onísùúrù, ṣé wàá farabalẹ̀ gbọ́ nǹkan tèmi fúnra mi ní láti explain fún ẹ?
Ẹ̀ mò ń gbọ́ tó fẹ́ sọ gbogbo ọ̀rọ̀ dáadáa tó fẹ́ sọ lẹ́nu.
Okay, fine. Dàtú ọ̀nà máa sọ̀rọ̀ ńsìn, ó ní pé Kúnlé tó mọ̀ kọ́ lélẹ̀. Of course, it's so unusual of me kí n farabalẹ̀ fóbìnrin tó yìí. But I have my reasons. I have a very good reason behind my actions. Because ọmọ yìí ti bímọ fún mi, ọmọ wà láàrin àwa méjèèjì. Okay, fine. Tí bá sọ pé mi ò ṣe mọ́ ọ̀sìn, mo bọ́ síta, mo mú obìnrin mi. Báwo ló ṣe fẹ́ kí ọmọ yẹn máa treat ọmọ tí mo bí? Which ìwọ fúnra ẹ tó dẹ̀ mọ̀ pé ẹ tó bímọ kò lè wọ ọmọ ẹ̀ bí aráàta ṣe máa wò. So nǹkan tèmi fúnra mi ṣe ṣì ń wò pé yóò sì máa work out yẹn. Kò yẹ kó máa bínú sí mi tó yìí náà.
So fẹ́ gbọ́ Kúnlé, má jẹ́ kí n parọ́ fún ẹ. Sórí nǹkan tẹ́mi kan máa sọ, sórí mo rẹ́ni kejì àbí yá kejì àbí kí ló ń pè whatever.
Kejì.
Sórí nǹkan tó fẹ́ gbọ́ kejì, ó tẹ̀ mọ́ ń pọ́n mo rẹ́ni kejì. Sórí nǹkan tó fẹ́ gbọ́ ni wípé o ní láti pọ̀ sókè rajà. Ọmọdé ò ní ẹ fẹ́. Gẹ́gẹ́ bí mi ṣe ń wo yẹn o, ilé ò ní ẹ fẹ́, pọ̀ sókè rajà. Jáwọ́ ń bẹ̀ ọ̀rẹ́, wọnú mọ́tò jábá lọ.
Okay, ní sùúrù, mo ti gbọ́. Màá pọ̀ sókè ìrajà or whatever the way you say it.
Bá ń ṣílẹ̀kùn mọ́tò, ẹ sábà ń ṣílẹ̀kùn.
But ní sùúrù, ó ṣàrí bí mummy ẹ̀ ṣe handle situation yẹn lulẹ̀. Mummy ẹ̀ fúnra wọn wọn fi bùn náà. You see, ọ̀rẹ́ mi, ohun mọ̀kàn tó ṣẹlẹ̀ fún mi ní second chance kí n wo bí mummy ẹ̀ ṣe máa ṣe ọ̀rọ̀ yẹn. Tí ò bá work out, máa ṣe nǹkan tó sọ. Àbí?
Mo ti gbọ́ ọ̀rọ̀ Kúnlé, tó máa fún méjì àbí ó máa ṣílẹ̀kùn mọ́tò tó wọlé.
Ó ṣe bí lókè, mo ti ṣe mọ́tò.
Ó dà nǹkan ṣílẹ̀kùn fún mi jọ. Wo ti wá di èèyàn, o ti change.
Calm down now, tó tó yìí ni.
Wàláì. Bá mi ṣílẹ̀kùn, jẹ́ kí mi wọnú mọ́tò náà. Tó kó tó wá bá mi ta ni mo ti sú. Títà mi ṣàlàyé fún ẹ. Títà wọlé kó má máa gbé agbára lẹ̀.
Kejì. Kejì. Hey, hi. Kejì. Nice meeting you. How are you? Yeah.
Kejì, what are you doing here?
You too, what are you doing here?
I actually came to see someone, so dá mi lóhùn.
Mabel.
Wow. Ta ni bọ̀bọ̀ tó wà ní mọ́tò yẹn?
Don't look too much. I'll just say about him later.
I know you. You know. Anyways, jẹ́ kí n sọ hi to my love.
Don't say hi to him, just go.
And don't talk too much.
Hey,
don't say anything. Hi. We are friends. Èmi àti Kejì.
Nice to meet you.
Later. I'll call you. All right then.
Say, my nigga, I believe that is not the end of the life. Kò kí ń ṣe òpin ayé. Obìnrin pọ́n gbòòrò kọjá wọn tó ń sọ yìí lọ. Obìnrin kan kọ́ ni, obìnrin mi la máa fẹ́. So obìnrin kan wá kọ́ ẹ̀sìn torí ẹ̀kọ́ ń ronú, ó fẹ́ ṣe rẹ léṣe, owó tó tóbi tẹ́lẹ̀ ó ti ń gbẹ. Gbogbo owó tó ń ṣe kò ń ṣe nǹkan tó mọ́pọlọ wà. Ó kàn máa fa hypertension, máa fi parẹ́. Àwọn ọmọ tá à ń sọ yìí, tẹ́lẹ̀ tí bá ṣẹlẹ̀ sọ́ọ̀tà ẹ̀ lé ni. Ọ̀bọ, má yẹ kí n parọ́ fún ẹ, ó ń sáyé tiẹ̀ lọ nìyẹn o. Ó ń jayé titi ẹ̀ lọ, wàá kọ́ ni kó máa bọ́ sí kó máa jayé tiẹ̀ lọ. Ẹni tí wọ́n torí ẹ̀rọ tó ń ká gbọ́ngàn, ó máa jayé titi ẹ̀ lọ. Ṣùgbọ́n owó tó ń ṣe ò ní ìdí ẹ o, ò ní ìdí ẹ.
You know what happened? Oh, understand me. Like, you don't know where I'm coming from. I've been waiting for this girl for like forever. Only for her to be telling me another stories. Like, who does that? But not in ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Eh? And kò dẹ̀ ṣe pé bóyá mo stupid. No, I am not stupid. Kò ṣe pé bóyá mo mọ̀ nǹkan tí mo ṣe, mo mọ̀ nǹkan tí mo ṣe. But I don't want my family to be scattered. And I want my family to be one. I don't want dramas in my family. So kò sí pé mi mọ̀ nǹkan tí mo fẹ́ now. See what I'm going through. All in the name of love. Eh?
Ọ̀rẹ́, ṣé ní gbogbo nǹkan tó ń sọ látàárọ̀, mo understand. Sórí ibi tó dẹ̀ wá ọ̀rọ̀ tó sọ láti òye mi pé o fẹ́ kí family kó scatter. Mo like ẹ̀kọ́ tó sọ ẹ. But ṣé o mọ̀ pé nǹkan tá à ń sọ yìí, ó yí Ọlọ́run ọba. Irú ní tàwọn ènìyàn, bó ṣíṣe ní tọ́lọ́run ọba. Ó yí Ọlọ́run bọ́lọ́run ṣe pín kẹ́. Ṣé kó tó bá ti ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé, ẹ̀dá máa ń gbà bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí nǹkan kan tí mi ṣẹlẹ̀ níbẹ̀ ni pé, tó mọ̀ pé ọmọ tá à ń sọ yìí náà, òbí sí wọn ní kó má wàá mú ọmọ ẹ̀. Tó bá ready láti settle down, ó lè lọ mú ọmọ ẹ̀, wá dẹ̀ pé ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ fẹ́fẹ́, wàá jí lóru pé wá, mo ti bí máa ṣe àti máa ṣe o ṣe kíní kan, ẹgbẹ́ bára yín sọ, wàá mú ọmọ ẹgbẹ́ máa tọ́, á máa tọ́ ọmọ ẹ papọ̀. Then ṣe nǹkan mìíràn wá ti sọ ni pé àwọn Yorùbá máa ń pè kan pé ojú tí ọ̀rẹ́ ẹ̀ olójú ó tiẹ̀, èèyàn tó bá lójú tì òun gangan gangan ní ojú tì o. Sórí ìgboro tí mo ní kó bọ́ sí náà, kó ṣe bó wà kàn déédéé lọ́wọ́ mọ ọmọ ẹni yà o, because àwọn ọmọ pọ̀ ń gbòòrò lóòótọ́, kò nínú àwọn tó pọ̀ ń gbòòrò yìí, a máa rí ọmọ gidi tó ń kọ́, tó pé ìyá ẹ̀ kọ́ láti ilé, bàbá ẹ̀ kọ́, wọn tó wá tún sí kíni, ó tún wá tún rẹ̀ kọ́. Bí kẹyìn ọkọ ń bẹ̀ ẹjọ́ sọ wọn báyìí báyìí ọ̀rọ̀ ọmọ tó ṣẹlẹ̀ mú lọ́mọ kan tàbí ẹjọ́ sọ wọn dẹ̀ lọ mọ́ ọmọ yẹn wá gbé wọlé, ẹjọ́ mọ́ máa gbé gbèsè àlàáfíà.
Just like that?
What are you saying? What are you saying, my nigga? Bọ̀bọ̀ jí jí má sùn, this is Lagos. O ní láti dáre dáre. Kí ló ń ṣe? Kí ló ń ṣe? Ibo yẹn náà, everybody ló fẹ́ fẹ́ ń gbòòrò náà. Jókòó mbẹ kó máa ronú. Wo, àná àwọn òbí ẹ ló ṣe mí, àná àwọn family ẹ ló ṣe mí, àwọn ni mo pity jù. Mi ì pity ẹ, àná àwọn family ẹ mo because ojú ẹ náà ń wò. Ojú ẹ náà ń wò. Àwọn tá a jọ rẹ gan, àwa náà ń benefit lára ẹ. So mo tá a rò mọ́ ẹ lára nìyẹn, òun ronú. Tó bá yẹ pé mi láti sùn wo ọrùn mi, ibi tí mi sanra tẹ́lẹ̀ bí ti tẹ̀ mọ́, má ti gbẹ. Àyìnbá ni ó rẹ̀ ẹ ni. Òun ronú, ronú ronú wèrè wo nìyẹn. Ọ̀gbẹ́ni já start mọ́tò ká máa lọ́jọ́.
Àgbà níbo lọ́mọ ìgbà lọ lórí tí ò gbé kọ́ ọ̀lẹ́ mo dẹ̀ pé látẹ̀kọ̀ kò gbé kò gbé. Fóònù ẹ̀ ló ń rìn tí ò gbé yìí. Níbo ni mo mọ̀ tí mo fẹ́ wà lọ báyìí? Ní tó mọ̀ ń ṣe báyìí fún mi náà. Kejì ibo ló gbà lọ? Máa wo táìmù pé ibo lé ní ìdá yìí.
Okay, I know what to do. Jẹ́ kí pé ọ̀rẹ́ ẹ̀. Ó yẹ kí yẹn lè mọ̀ ibi tó wà. Hello dear, báwo ni? Gbé fóònù fún Kejì, mo fẹ́ bá sọ̀rọ̀. Kejì mi nà ọ̀rẹ́ ẹ̀. Ìbọ́dọ̀ ẹ̀ ló wà, gbé fóònù fún mo ti ń pè láti ẹ̀kọ́ kò gbé kọ́ọ̀lì. Kejì ò sí lọ́dọ̀ ẹ̀kẹ́. Ibo ló wá wà? Ó mọ ibi tó wà. Kò ṣe báyìí rí i. Èmi náà pé fóònù ẹ̀ kò gbé e. In fact, mi really mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo ti pé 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 àbí calling her. Mo ti fún ní over 30 missed calls, but kò gbé. Èmi ti ṣe pé ó yọ̀dọ̀ ẹ̀ ló wà ni mo ṣe ní kìkì ẹ̀. Ó dà, mo ti gbọ́. Ṣáàbà mi pè ṣùgbọ́n all right. Get back to me, thank you. Ah. Joanna! Joanna!
Don't worry, but what's my worried nípa ẹ̀ now?
I can't pick her call.
You have to.
Ibo ni màá sọ fún wọn pé mo lọ? Ah, nígbà tí ó ṣe pé mo ṣe bẹ́ẹ̀ lánàá. Don't worry, let me call my friend because mo sure pé láti pè mí bẹ́ẹ̀. So let me try and it's ringing now. She's not picking.
The call her again.
I'll try. Mummy, wàhálà wọn ti pọ̀ jù, mi mọ nǹkan tó ń pè mí fún. Ṣé mo jẹ́ bí ọmọ kékeré ni?
Oh, that's your mother.
Please, no, ṣé ọmọ kékeré kọ́ máa disturb me. I have my own life to live.
Okay, well, call me back.
I'm calling her already. Oh. Maybe I'll pick now.
Kò gbé.
She's not picking.
Jẹ́ kí n lọ jẹ́ lẹ́lẹ́. Mi ì fẹ́ kó máa wà worried.
What do you mean? Since she's not picking, there's nothing I can do. Wọ́n máa pè náà tó bá. No, let me go to the room so she won't disturb us.
Ibo ni Kejì sọ pé òun lọ?
Àwọn ò dágbére. Àwọn kan kọjá lẹ́nu ọ̀nà lọ́dọ̀ mi ní ìbẹ̀rẹ̀ ni. Èmi sì ṣe bá gbà, àwọn náà ṣe bá gbà yí padà.
Ó wá jẹ́ kó bọ̀tà bẹ́ẹ̀ yẹn. O ò tí ì lè béèrè pé à ẹ̀ ibo lẹ ń lọ o, ìgbà lẹ máa wọlé o. Ṣé o mọ̀ pé iṣẹ́ ẹ ni?
Ẹ mọ̀ ńgbà tó pé àwọn èèyàn sọ ọmọdé mọ́. Ẹ̀ka ní ọmọ kékeré ni èèyàn lè máa lọ́ wọn fọn. Àmọ́ ńgbà tó pé àwọn ti dàgbà, èèyàn máa lọ́rọ́ adérébọ̀ bẹ́ẹ̀ ni èèyàn máa lọ́ wọn fọn káàkiri yẹn. Nígbà tó jẹ́ pé bí wọ́n ti wà ní tí wọ́n bá ń jáde lọ, wọn ó ké mi, èmi náà ó kí wọn, àjọ ṣọ́ọ̀bù náà kù, náà kù ó pàdé ara wọn ni làwọn ń jáde. Àwọn ò sí ṣọ́ọ̀bù.
Not could kill you there. Kí ni mo sọ, kí ló sọ, yà wèrè ni? Ah ah, mo lé wọn jáde nulẹ̀ as a security personnel, ṣé o mọṣẹ́ ni? O béèrè náà pé ibo ló lọ o, ìgbà ló máa wọlé, o wá bá mi sọ ọkù àbírú náà kò ọ sick ni.
Ẹ má bínú, ẹ má bínú. Nígbà tó jẹ́ pé ẹ̀yin wọn ò ṣẹ̀ṣẹ̀ máa jáde lójú èmi, ǹdè mi fi wò pé ẹ̀ máa lọ.
Ah, wọ́n gbé mi sọ. Don't tell me that rubbish. Hello there. Alpha. Kò gbé kẹ̀. Ah. Kò lọ rárá. Ah, mo dáràn. Kò yé mi ni, èmi kò ń pè é láti bí kò gbé náà ni mo ṣe pé kó bá mi try ẹ̀. Ẹ́ ah, kí ló dé tó rẹ̀ ń ṣe mí báyìí? Mi ìdáyà mi láàmú, kí ló dé tó mọ̀ ń dà mí láàmú tó tó yìí nítorí Ọlọ́run? Kí ló dé tó mọ̀ yóò fi mí lọ́kọ̀ balẹ̀? Kí ni mo ṣe fún ẹ́? Ok, ṣá bàbá mi try ẹ̀ ṣùgbọ́n ẹ bàbá mi try ẹ̀, ó ṣe ọkọ mi. Just get back to me, eh? All right, darling, thank you.
Ẹ rọra, ẹ rọra, ẹ rọra, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò ya ẹ̀yin ẹ fọkàn balẹ̀.
Ó bá fẹ́ ò lọ mi mọ ibi tó lọ. Ẹ jọ náà ò rí mi báyìí.
Àwọn èso ọmọdé. Nígbà tẹ́yin ti sọ́yìn àyín ní pẹ́tọ̀, ẹ̀yin ọ̀dà yá yín làmú. Kò ṣeé ṣe káwọn ní ọ̀dà yín làmú. Níbo làwọn ti fẹ́ rí ìdààmú táwọn máa gbé fún yín.
Kó mo jáde nulẹ̀ láti àárọ̀ títí di dà yìí, kó má wọlé, kó lè má gbé kó, kí anybody má mọ ibi tó wà.
Ẹ wò, àwọn lè lọ ilé ijó.
Ẹ ṣe ẹ̀kẹ́ o, lè lọ léjó.
Ṣó sick? Ó sick lóòótọ́. Jọ́ tó lọ kókókókó rà ní kúrò wájú mi jàre, kó bàtà kúrò ní living room mi fún mi jọ. Àbọ̀ wàá bá mi tiẹ̀ torí ọmọ wà ní ìkẹ́ ẹ̀ ọjọ́ kan mọ́ jáde ó wá bá mi sọ̀rọ̀ òṣì. Ẹ̀ wọ́n ló gbé lọ́lé ijó. Nírọ̀sẹ̀, aláàárẹ̀, idiot, kí la wí, kí ló ń wí? Ah, Kejì, ibo mo mọ̀ tí mo fẹ́ wọ̀ mọ̀ ẹ́ sí báyìí? Ah, Ọlọ́run.
Babe. Mama.
Ṣé o pé Kejì ò súnlé lálẹ́ àná? Kò súnlé.
Ń gbọ́.
Mi ò dẹ̀ mọbi tó lọ, mi ò mọbi tó sùn. I tried reaching her, mi ò lè reach her. Called her phone several times, kò pick ẹ̀. Gbà tó yá ó pa. Can you imagine? Mo dẹ̀ mọ̀dí tó ṣe ṣe bẹ́ẹ̀. Yes, because kò rí ìmukúmu tó ń mu yẹn, kò rí múnú lé mọ́ because mi ò lè fàyè gbà á. Ó wá bọ́ síta, ó lọ indulge.
Ń gbọ́ Kejì.
Just look at her.
Jọ̀nà, ṣé o pe fóònù ẹ̀ wà switched off ni àbí kò pick ẹ̀ deliberately?
Àní mo kọ́kọ́ pé ó ń ring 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 deliberately, èmi mọ̀ kò gbé. Gbà tó yá kọ́kọ́ sọ pé switched off, switched off.
Ń gbọ́ Kejì. Báwo ló ń ṣe bẹ́ẹ̀? Tó bá máa jáde yẹ kó lè carry mommy along now. You should tell her where you're going.
Really?
Yes.
Eh.
Just look at her. No, so your attitude tó fi ń dẹ́ lò the same thing wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ láti àná pé bo ló lọ. Kò dá mi lóhùn.
No, baby, feel it. No, wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Ọkọ ọmọ ní kì í kílẹ̀ ló ní láti máa bá sọ̀rọ̀ bá sọ̀rọ̀ náà.
Age yẹn ló wà, age tó wà nìyẹn.
Age wo ló wà? At her age, I was responsible. That's not an excuse.
But this is a different world.
It doesn't matter.
You have to take it easy.
I trained her well. Ibi tó ti pick up stupid habit ni mi ò mọ̀. Wọ́n ní màá ní kí n máa take it easy kúrò ní bá sọ̀rọ̀.
Gbogbo àwọn set ẹ̀ bó ṣe ń ṣe nìyẹn.
Ẹ káàsán ma.
Ẹ sórí, báwo ni?
Maybe.
Sórí, maybe ọ̀rẹ́ mi yìí, ọ̀rẹ́ tí mo pèpèpè lánàá gbà tí mi ò rí bá sọ̀rọ̀. Ẹ wáná, irú ọ̀rẹ́ wo lẹ́jọ́ ń bára yín ṣe tẹ́lẹ̀ bára yín sòótọ́ ọ̀rọ̀? Tell me. That means ẹ ń deceive ara yín nìyẹn náà. Ẹ ṣé bàtó wù lánàá ẹ̀ ṣó dáa? Definitely wùwà tí wọn náà wù lẹ́yìn nìyẹn tó bá lè bá sọ pé nǹkan tó ṣe ò dáa. Ẹ tí ó bá lè change, máa make sure pé mo stop ẹ láti máa wá ọmọ mi wá. Ẹ kó wú wà báyìí tẹ́lẹ̀ náà, ìwọ ló ń kọ. Tí ó bá ti change, ìwọ ló ń kọ nìyẹn.
Kejì sọ, mo fẹ́ yẹ jù fífẹ́ rẹ̀. Excuse us, ma.
Yeah,
Ọ̀rẹ́ mi, hope you are fine, ṣá.
Kejì lè fi wọ́n sympathetic.
Wait, wait, wait. Calm down. Wait, what's happening? Like how? What's going on?
As in,
Wait, oh. Was that not the guy I saw you with the other day?
oh, Desmond, he's the one.
Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé o rí bó ṣe wà pẹ̀lú mọ́mì mi?
I saw him now. Kí ló kò sí nǹkan tó ń ṣẹlẹ̀. We are all fine. Ṣé nǹkan tó wá? Ṣé visit tó ṣe wá pè mí jáde ni?
Ah, ṣé kò tó torí ni?
Babe, you like this gan. Don't worry, I'll gist you later.
Please, let's go inside. Ah! Hey! Wonders will never end.
Mommy, mommy.
Morning, darling. Báwo? How's your night?
But mommy, èní ní Saturday náà, mo dẹ̀ mọ̀ pé ẹ kì í tètè lọ shop.
Yeah, mo ní party n'Ìbàdàn.
Okay.
Actually, kò ń ṣe party bẹ́ẹ̀ yẹn náà. School union ni.
Oh, okay.
Initially, mo kọ́kọ́ wò pé mi ò ní lọ torí mi ò ń fi Saturday morning mi ṣeré. Ó ṣáà mọ̀, mo máa ń like rest.
I know that.
But ọ̀rẹ́ mi kan tó wà ní òyìnbó ló wá pè mí pé òun ti wà ní Nàìjíríà.
Wow.
And I've not seen her in a while. So she's also attending the party. Mo ṣe wò pé kémi náà lọ so that I lè catch up. We have a lot of catching up to do. I lè ní fun together.
That's nice. That's nice. Mo mọ̀ pé máa ní fun gan bẹ́ẹ̀.
Yeah.
So when are you coming back?
Títí ìrọ̀lẹ́ ọ̀la ó yẹ kí n lè padà.
Ìrọ̀lẹ́ ọ̀la. Okay, yẹn náà dáa.
Okay, oh, safe Kí lẹ máa ń bá mi rà bọ̀?
Kí ló fẹ́?
Mi ò ṣe kí ló ń tà ń bàdàn?
Má worry. I know what you like. Màá ra nǹkan tí mo mọ̀ pé o máa love.
Are you sure? Mm-hmm. Anything tẹ́ bá rà wá, mo like it.
All right, darling.
Take your time.
Okay.
I'm going to miss you. Let me go back to
It's just for a day. Go back get the bag yẹn, the yellow one.
Oh, okay.
Ṣe.
Hello? Ẹ ọ̀rẹ́, what's up? Ẹ mi ò ní pẹ́ kúrò l'Ékòó. Mélòó ni ìrìn Èkó sí Ìbàdàn? Mi ní pẹ́ dé Ìbàdàn. Yáyàyà, mo kàn ní one or two things tí mo fẹ́ sáré ṣe kí tó máa bọ̀. Don't worry, we have all day. Ṣáà ti kó gbogbo ẹrù mi tó kó wá, ṣe tó bá mi dì sójú kan. All right, I'll see you shortly. Eh? Thank you. Bye. Marora, marora. Desmond. Des. Des.
Desmond! Desmond! Kejì! Desmond! My daughter! Ah, mommy! Mommy, wake up now, mommy! Why did you open the door? Mommy!
Torí wọ́n tó fancy.
Mommy, please, mommy! Mommy! Wake up, please. Mommy. I said, Desmond, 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 má fi ọwọ́ ẹ̀kọ́ mi. Don't patronize me. Kí ni mí ní gbogbo eléyìí?
I'm sorry.
You're sorry. Desmond, like you didn't know what you were doing? You... Ah, èmi ti mọ̀ pé ṣùgbọ́n máa parọ́ mọ́. Ìkà aláìda èèyàn ni ẹ́.
I made a mistake. I love you.
You shut up your truth. Is this what you call love? Desmond, is this what you call love? Oh, just shut your mouth. Eh? Ìgbà tó sí ní ẹ, ó fẹ́ máa bá mi bọ́ ọmọ mi sọ̀rọ̀. Ìgbà tí mo ti ń suspect ẹ.
Just that was my intention.
And your intentions were bad, you're evil. Eh? Ibo ni mo ti gbọ́? Jesus.
Dáríjì mi náà, ṣé fi mí lè pa ìsìn? Mo I made a mistake, ní ṣẹlẹ̀ mọ́.
Ò ń ṣe ìyá, ò ń ṣọmọ, bó ló ti ń ṣe eré Desmond, tell me. You are evil. Evil. Olójú kòkòrò ọkùnrin ni ẹ. Aṣẹ́wó. Wá gbọ́ o, torí láti èyí lọ, gbogbo nǹkan tó wà láàrin èmi àti ẹ, ó ti dópin. I am done with you. Ṣùgbọ́n ẹgbẹ́, stay away from me and my daughter. I don't want you anymore. Just stay out of my life and stay out of my daughter's life. I don't want you anymore.
Lọ́wọ́ kí mo bá mi, mo ṣe tó mo ṣe wá regret. I don't even know mi, mo ti lè ṣe bóyá torí pé àwọn ló sì mọ̀ wájú. I don't even know. Ìtẹ̀ kò yé mi. Ṣe tán. Sorry.
Kejì, you're sorry. It's too late. Ṣé bá wọ́n bí Desmond ṣe jẹ́ sí mi? Yes! Ó bá ṣe gbogbo ìṣekúṣe tó bá ṣe. Ó mọ bó ṣe nǹkan tó ṣe nínú. You knew what you were doing quite all right. Ah!
I'm sorry, I didn't know. Má bínú, mommy. Ó ṣe realize mistakes mi ní it won't happen again, I promise. Just forgive me, mommy. Please.
Etí mélòó ló fẹ́ bá mi gbọ́? Èmi àti ọmọ mi. Ọkùnrin kan. Ah!
Ṣe ṣe mommy, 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 please, mommy. Mommy. I want to go back to the state. I want you to release my passport and my other stuff. But mi ò lè ṣe anything mọ́. Kí ni mo ṣe now? Okay, just give me my stuff. I want to go back. I'm tired.
Ibo ló ń lọ? Ẹ́ ibo ló ń lọ? You're not going anywhere, Kejì. Ah! What is it? Ìṣe ló ṣe wọ́n kò jẹ́ kí n regret pé mo rán ẹ lọ sínú òyìnbó lọ kàwé. And all I wanted for you was a better life. Look at how you turned out. Just look at you.
Oh, but mom, kí ni mo ṣe tẹ́ ń treat me báyìí?
Kí ni o ṣe? Ṣé bí mo náà ṣe jẹ́ wùwà ló ṣe wùwà yìí ni? Kí ló dé tó fẹ́ gbé mílẹ̀ mi mọ́? Ẹ wọ́n máa lọ kí máa wẹ̀.
But mommy, why you treating me this way now? Mommy, why? Kí ni mo ṣe? Kí ni mo ṣe tí mo fi deserve it?
Ṣé mo ti jẹ́ ṣé wùwà ló ṣe wùwà yìí?
I want to go back.
Kí ni mo rà bẹ́ẹ̀, Kejì?
I want to go back.
All I wanted for you was a better life.
I want to leave this house. I want to leave this house.
Wọ́n máa lọ kí máa wẹ̀ Wọ́n máa lọ kí máa wẹ̀.
I want to leave this I'm telling you, I need to leave this house.
Bóyá àwọn ọmọ bí mi o. Bóyá mi ni mo bí ẹyẹ àti ọmọ ilé. Bóyá àwọn ọmọ bí mi ni mo bí àti ọmọ ilé.
Bísí.
Ma.
Ah, báwo ni mọ́mí ńkọ́? Bíbí kọ́ mọ́mí.
Wọ́n jáde láìpẹ́ yìí.
Ah, wọ́n jáde. Ẹ ọmọ wọn ṣe máa sáré fún 50K sí i, fẹ́ sáré ṣe nǹkan, máa gbé ọmọ ńlẹ̀ tí bá tún padà wá gbé ọmọ, máa fún un padà. Èwo ló fẹ́ wà lá mọ́mí máa sọ̀rọ̀. Ṣé ìyá ẹ̀ ní àbówó ìyá ẹ̀ ní? Ṣé ìròyìn ní supermarket rí ni? Baby, do you want bobo? I'll give you bobo. Sit in the store with auntie. Auntie will give you bobo. Want bobo? Auntie will give you bobo. Owó dáa. Come, let's go.
Ṣùgbọ́n how are you, my darling? Kí ló ṣe fún? Ó lọ sí rí. My baby. It's okay, it's okay, it's okay, it's okay. Kí ló ti rí?
Àti Kejì ló gbé wá sí ṣọ́ọ̀bù.
Kí ló ṣe fún tó ké tó yìí?
Mi ṣe
It's okay, my love. It's okay, my baby. It's okay, it's okay, it's okay. It's all right. Eh? It's okay, it's okay, it's okay, it's okay, it's okay, it's okay. Kí ló ló ṣẹlẹ̀? Níbo ló ti rí?
Kejì ló gbé wá sí ṣọ́ọ̀bù lọ́sàn-án yìí. Wọ́n gba ₦50,000 lọ́wọ́ mi. Wọ́n dẹ̀ sọ fún mi pé àwọn padà bọ̀. Mo dẹ̀ dúró látàárọ̀, mi ò rí wọn.
Tí bá gbọ́ ẹ̀yẹ, Kejì gbé ọmọ wa bẹ́ẹ̀ ní ṣọ́ọ̀bù. Ó gba ₦50,000 lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ kólé lọ́wọ́. No, ó dẹ̀ kólé lọ́wọ́ láláì ṣe pé o pè mí. Mo ní kò ṣe bẹ́ẹ̀. Is that right?
No, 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 no. Is that right? Ṣé kò tó ṣe nìyẹn?
No, ma, wọ́n jágbe mọ́ mi ni.
Láì ṣe kò sí consent mo lè fún permission láti fún Kejì lówó. Ó kó owó mi, owó mi, ₦50,000 fún Kejì.
Wọ́n jágbe mọ́ mi ni. Wọ́n ní pé nígbà tí ó ṣe ìyá mi ló lówó, pé ṣé ìyá mi ló ṣiṣẹ́ owó ni, tó yẹ mo ṣe kó fún wọn.
Torí ẹ̀ ló ṣe kó fún un.
Ẹ má bínú mà.
Tó bá jù bẹ́ẹ̀ lọ́dọ̀ wà kó fún o, kò sí wàhálà. Àbọ̀ wá bá ní tiẹ̀. Ṣé wọ́n wá ṣàmù pé ṣe ní salary ẹ̀ ti next month kò lè pé o? Torí 50,000 yẹn máa máa dínú salary títí tí owó mi máa fi pé mo mọ̀ pé mi ò lè gbà lọ́wọ́ Kejì.
Ẹ má bínú mà. Ẹ má bínú mà.
Lọ bẹ àwọn fọ́fadà ẹ nílé. Kí ni? Kí ló ṣe? Níbo ló lọ? Wọ́n á ṣàkúrò ló dé fún mi jọ. Ó ṣe bí lọ́dọ̀ àdá kí ló ń bá ká? My baby. Sorry. Eh? How are you? Have you eaten? I see. See this one? Oh.
Mabel, seriously, ojú ẹ̀ ni mo ti o. I know wetin I for don do your friend o. Ó better kó bá sọ̀rọ̀ kó bá mi kówó mi. Ṣé na by force to smoke ni?
Kí ló dé? Calm down now. Eh? Calm down. Ah, ó ṣàwọn òun ṣe báyìí now. Eh? You know. Mi ò tẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí. In fact, this girl you're talking about, ó ti ṣe díẹ̀ tí mo rí last. And she doesn't act like this. So mi ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Okay, you know what? Just be patient, eh? Màá try láti reach her. When I get through with her, then I'll get back to you. She will definitely pay your money.
Better.
Èló lówó, like, she's not broke now.
Na wetin I come see you for be that.
Oh. Okay, so kí ni wàá lè fi ẹ́ lálejò rẹ̀?
Àwọn ọ̀rẹ́ mo wá okay.
Ìjà ló gbé wáyé. Kí ló ń ṣe?
Mabel, Mabel, ó jẹ́ bá ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀. Nǹkan tó ṣe ò make any sense, kò make any fucking sense. Eh? Káwọn bọ̀bọ̀ yìí máa wá sílé yìí all the time, kó wá máa wá kó dáná. Ó sì máa ra ọjà tó mọ̀ pé òun ò lè sanwó. Then you leave it. If you don't have money to buy something, you leave it. Ó dẹ̀ ló máa kó nǹkan sí i, a máa sọ fún pé it's okay, it's okay. Ó máa ranjú kòkòkò, ó máa ranjú mọ́ ni. Ṣé o dẹ̀ mọ̀ pé ìwọ ló mú wá sílé, ìwọ ló mọ̀. Tẹ́nìtì bá ṣẹlẹ̀ sọ́mọ yẹn, ìwọ ló máa wá mú. Yes, ìwọ ló máa wá mú.
Mo jọ kéjì lójú àbí? Everybody mọ̀ pé Mabel ni mí now. So má sọ yẹn bọ̀.
These guys are dangerous.
I don't understand.
They can do and undo.
Mo ti gbọ́.
Ó jẹ́ kí n sọ̀rọ̀. They are dangerous. Ó dẹ̀ mọ nǹkan tó lè ṣe. Kì í ṣe pé o mọ̀.
And so why are you shouting at me? Mo ti gbọ́ tó fẹ́ sọ ni.
It's because you talk to her. No problem, no problem.
Ah!
Tó bá délé tán, anybody tó bá délé tán, anybody kó má involve me.
Am I supposed to pay the man with my money?
That's when I will show my madness. I will show my craze by then.
Pẹ̀lẹ́ àti crazy. Hey, babe, àárọ̀ ẹ̀ mo notice kò gbé oúnjẹ kan sínú fridge jọ ṣò lè bá mi sáré microwave ẹ̀. I swear I'm so tired. You needed to see how the guy was shouting, tó ń làágùn, tó ń pariwo bí kò fẹ́ nà mí mọ́lé yìí. Ah!
Anyway, ṣó mọ̀ tán mọ́nàmọ́ná?
What's that? Kí ló ń ṣe bẹ́ẹ̀?
Ebi ló pa mọ́nàmọ́ná.
Ah! Wá ṣó lè tó yẹn, kí ló dé?
Hello, KG, how far now? Why you no wan pay my money now?
Ah, no worry, I will pay your money. No be say I no wan pay. No vex. Abi I will pay. We no fit fight now, you know.
Better, because me, I no wan make we fight o.
You no fit fight. I will pay your money. Okay, where you go dey tonight? Make I come meet you.
Come same place now. But wait, hope say you dey bring my balance, yeah?
Not really, not like that. But make I come first, abeg. Let me just come. I will catch you tonight, abeg. All right now. See you. Oh.
Alákọ̀ọ́bá tó alákọ̀ọ́. Ọjà wèrè lọ́mọ òun. Kí ló dé tó mú ẹ ara tó fi ń pọ́ǹkì?
Bàbá, open the gate.
Géèjì okùnrin níbo ló ń lọ nídà wọ́n wá gbọ́wọ́ ẹ̀.
Wọ́n fẹ́ jáde ní ó ń ta ó tó the gate.
Yóò ṣe nǹkan kan ó dà lọ gba pàmísẹ̀ wá lọ́wọ́ ìyá tó bí ọ. Lọ gba pàmísẹ̀ wá bẹ́ẹ̀ wò lè fi gbọ́dọ̀. Ọ̀fẹ́ gò ẹ̀ ó dà kí ló fún mi? Kí ló fún mi? Kí ìgbà sọ́kù fún mi lóyún ọ̀tọ̀.
Fún mi lọ́wọ́ pẹ̀ náà, I need to go.
Ẹ lọ lóòkè sẹ́kọ̀ọ́ lọ pè wọ́n wá. Ẹ ọ̀rọ̀ mi ló sọ̀rọ̀ àti ìgbà tó bá dé tó bá padà fún mi kí ni gbọ́dọ̀ ẹ jẹ́ wá fún mi. Sọ ọpọlọ. Ilé rẹ̀ rọ́bà rọ́bà báyìí rọ́bà. Tó bá dé tó wà fún mi tán, máa ya wọ yàrá ẹ̀, máa ya wọ bẹ̀, máa gba kúsì ní ẹ̀ ní ọgbọ́, máa gba gbogbo sọ́ọ̀tì yẹn ni o. Ẹ̀jẹ̀ rẹ̀ tó rí bóyá ó rí gàtàgàtà, ó dàbí agape eyín eyín.
Fuck up. See, I need to run my business like that. See, my parole, I need to ever run am like that. Business na business.
No vex now. You know I was never like this. You get as things be.
You go pay.
I'll pay.
So what's up?
I need some stuff.
Some stuff. Eh, where my money? You never pay for the previous one. You need some stuff. How you want do am?
I'll pay now.
You go pay well now. You go pay before I give you anything now.
I understand now.
Understand wait.
Babe, you know now. You know.
I know. Eh?
Kí ló dé tó ṣe ó ṣe mú kíní ni lẹ́yìn ọkọ mi? Ó ṣe mú kíní ni ó ṣe mú ọmọ yìí, kí ló dé tó ṣe báyìí? Ọkọ̀ ò jẹun, ò bẹ́ anybody sọ̀rọ̀. Wájú kò síbi báyìí, ó mú kíní tí mo ti sọ pé kó má mú mọ́. Kí ló, what do you want? What's wrong with you, my baby? Kí ló ṣe? Ẹ kí ló dé? Tó ẹ níbo? Ẹ mo dáná. Ẹ níbo? Báwo ni wọ́n bá bàbá ayé mi tó ti bọ̀? Mi ò kọ́ náà mi sọ́kọ̀ lọ́wọ́. Mi ò kọ́ náà mi sọ́kọ̀ lọ́wọ́.
Oh, I'm just feeling like this life. I just want to die.
No, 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 no. You will not die. You will not die. You will not die. Don't, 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 don't. Kí ló dé, kí ló ṣe báàgì kejì? What do you mean nothing? Eh? Mo ní kí ló mú nu báàgì, kí ló wà ní báàgì, kí ló wà lọ́wọ́ ẹ̀?
Mommy, I need money. I need to do something right now. Àtìgbà tó ti block access me to my bank account, mi ò lè ṣe anything. I can't do anything. Kí ló ṣẹlẹ̀, Mommy? Let me have this money o, because I need to go out of the house right now.
Just look at you. Look at you. Young lady, I don't have any money to give you. 10 kobo, shishi, finishi, I don't have to give you. I will not give my money to a drug addict because I work very hard and diligently for my money. Just look at you.
Okay, fine. I know I'm a drug addict, but please, let me have this money. Tí bá ti ṣe kínní yìí, Mommy, I always misbehave. Ṣé tí bá ti ṣe báyìí, I'm always cool. Like, Mommy,
Just keep going, just look at you.
Yes, I'm about to lose my senses.
Let me lost your senses.
I need to go and I need this money.
Come
Mommy, don't share me this money. I need it. No,
I need that money.
Mommy! Mommy! Mommy, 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 please stop. Mommy, wake up, please. Mommy, wake up. Mommy, wake up, please. Mommy, mommy. Hey, please, stop. Mommy, mommy. Mommy, mommy, talk to me. Talk to me, mommy. Mommy, mommy, stop me. Just talk to me. Talk to me.
Èmi tí mo rán lọ sílùú òyìnbó, tí mo fi ẹ́ lẹ̀ all by yourself. Mo ń monitor ẹ. Mi ò mọ̀ kó tó ń ṣe. Kódà mo lè ka ìgbà tí mo wá ń wò ẹ́. Èmi ni mo fà á. It's okay. That's why you turned out like this. Kejì, I'll change. Sorry.
Mommy, I'm sorry too.
Dáríjì mi, jọ̀ọ́.
Ẹ wò ó yí kẹ́ dáríjì mi, mistake mo ṣe. Ṣe báyìí, mommy, mommy, I'm here, talk to me, I'm sorry, mommy, I'm sorry. Mommy, talk to me, I'm sorry. Ah, mommy, yeah! Mommy, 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 please, mommy, I killed her.
Mi ò gbọ́.
It was a mistake. Baba, wake up, please.
Ọ̀pá yá ẹ̀. Báyìí àtọ́ kéré-kéré, mo mà dára, ẹ gbà mí.
Wake up, please. Wake up.
Yé!
Wake up.
Mọ́mì! Mọ́mì o! Mọ́mì! Mọ́mì o! Yé! Ah! Ah! Yé! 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 Ọmọ tó lù yé! Ọmọ tó lù yé! Ọmọ tó bà yé! Yé! Mọ́mì! Mọ́mì! Ah! Ah!
Tani?
Mr. Desmond. Mr. Desmond Desmond. Ó mà tó bí ọjọ́ mélòó kan kẹ. Kí ló dé tẹ́ wá bu iyẹ̀pẹ̀ ọ̀dọ̀ wa tẹ́ bu lọ́wọ́?
Mo busy ni.
Ẹ pẹ̀lẹ́.
Tolúwa ní nǹkan. Tolúwa.
Ẹ̀yin madam lẹ́ ń béèrè.
Ẹ madam, mo fẹ́ rí i.
Ẹ dákun, ẹ má pùlẹ̀ mi. Ṣé ẹ gbọ́n tó ṣẹlẹ̀ rárá?
Kí ló ṣẹlẹ̀?
Madam ti kú.
Ó ṣe kí ni?
Madam ti kú.
Ó kú báwo? Kí ló pa? Ta ló pa?
Níbi títẹ̀ ti bẹ̀rẹ̀ gangan ni. Ẹ bá ń gbọ́ ta ló pa Jésù. Èmi ò rẹ́ ń dọ́gba Jésù. Ẹ̀yìn ṣe bí àlùsí ọmọ òun ló mú yẹ ló lù yẹ pa. Kéjì ńlọpàá yẹ fún rẹ̀. Kéjì ló pa yẹ. It has killing. It has murder.
Ok, dúró dúró. Ẹ kéjì nǹkan, kéjì nǹkan sí.
Àbá àjọ náà ń béèrè irùngbọ̀n. Wọ́n wà lágọ̀ọ́ ọlọ́pàá. Wọ́n ti kó gbaga sí i lọ́wọ́. Ó wà ní tẹ̀sán.
Ó wà police station.
Ó wà ní tẹ̀sán. Ẹ wá wọlé. Èmi nìkan ló kù náà lé nìsín. Ilé tí fẹ́ máa da oró díẹ̀díẹ̀. Kọ́lọ́ má gbàjẹ́ lẹ́nu yẹn.
Ẹ má rí, mo kàn ní kí n sáré kí n kàn check tẹ́lẹ̀ ni.
Just like that.
Lolúwa ti kú bẹ́ẹ̀.
Ó ti kú.
Mo ń bọ̀.
Ẹ lọ wo ní station. Àwọn èèyàn máa burú o. Ṣé bí ọkùnrin dẹ̀ tí ò gbọ́ ohun tí ń ṣẹlẹ̀ rárá? Àlùsí ọmọ ó ti lu ìyá ẹ̀ pa òun àlùsí.
I killed my mother.
Take it easy.
Ah! Kẹ́lẹ́ wá wo ìwà ìbìkítà mi. Ó mú mi ṣe nǹkan tí mo ṣe.
Rárá o, ìwà ìbìkítà ẹ̀kọ́ o, ìwà ìbìkítà kan ni. Ká ní ìlú òyìnbó tó lọ tó kò wọ̀ nìkan sílẹ̀, ká ní pé mọ́nítọ̀ movement ẹ̀ ni. Nǹkan tó ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. Kí ni ìwà àti wọn ti jọ fà ní ìsìn? Wọ́n sì lásán lẹ́kọ̀ọ́ jọ pa o, tó fi dé pé wọ́n gbàgbọ́n. Ẹni ìwọ náà mọ̀ mọ̀ pé káwọn èèyàn tó nírú wà bẹ́ẹ̀ kọ́ kẹ́kọ̀ọ́ látara wọn ni.
Kí ló fẹ́ jọ wèrè? Kí ló ṣẹlẹ̀ tẹ́ dúró síbí? Ẹ máa wo eléyìí, òun ké àbí? Òun ké àbí? Ó fẹ́ parẹ́ síbí àbí? Wo kò ké wàá ṣẹ̀wọ̀n, bóòkè wàá ṣẹ̀wọ̀n. Ẹ kúrò kẹ́ lọ ṣiṣẹ́ tẹ̀, dídé kẹ́ lọ ṣiṣẹ́ tán. Etí yín di ni, mo rò pé ti ya wèrè. Kí ni ẹ bó ṣe ń ṣe, bó ṣe ń rìn? Sọ́kà yìí kí ló ń ṣe léyìí? Ẹ bó ṣe ń ṣe ládàradà.
Kùrukùru ẹyẹ o àjà ń jì. Ológbò ń gaja, èkúté ilé paramá o, àwa tó nílé ayé àtúndé o, ẹlẹ́yẹ mẹ́fún o ẹyẹ, àwa lọ́pàá ké, àwa lọ́la ké, àwa la ké.
Soromaga ẹyẹ soromaga soromaga soro ẹyà ayé abiyẹ bagẹ bagẹ apagboko tọ̀nà oṣó òrùlù wẹ̀wẹ̀ jẹ kalẹ̀ àpapọ̀ ẹlẹ́yẹ ṣetán wọ́n mi wáyé jìgìjìgìjìgì ẹlẹ́kọ̀ọ́rùn polówó ikú tán-tán-tán wọ́n kárọ̀rọ̀ nẹ́rù àpapọ̀ ẹlẹ́yẹ bẹ̀rẹ̀ ìjà òkú kólóró dorí ẹ̀ mú àwọn tí ó rà wọ́n san àpapọ̀ ẹlẹ́yẹ they are so bloody unstoppable sinimá titun àpapọ̀ ẹlẹ́yẹ. A movie produced and dedicated to late Funke Alhassan Abisogun, directed by Taofik Alhassan Abisogun, starring Péjú Ògúnmọ́lá, Àbẹ̀ní Agbọ́n, Ọmọtìyé, Ìwọ̀n Nǹkan, Òrìṣàbùnmi, Àjọkẹ́ Aṣẹ́wó tó rí Mẹ́ka, Tóyọ̀sí Adésànyà, Ẹ̀wọ̀nlá Àjàó, Àfọ̀njá Ọláníyì Sanyẹ̀rì, Jídé Kòsọ́kọ́, Taofik Adéwálé Dégbòlùjà, Rasakọ́lá Ìwọlá Òjòpagogo, Àjíkẹ́ Àtọ̀dá, Kọ́lá Ajéyẹmí Àwílò, Adégbójú Ọlágúnjú, Ọ̀bánisà, Ṣokotí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun àpapọ̀ ẹlẹ́yẹ. Ìdálókò para ilé àjàjì òpè wọ̀nà nínú sinimá yìí ó kọjá àfẹnuròyìn owó tabua la fi ṣe tó bá jáde ó máa mi gbogbo ìlú títì.
Èmi kànàkànà já tó ń tòwú òfin kìdá mọ́nu tẹ́rùtẹ́rù sẹ́ta ni lẹ́sẹ̀ mi sẹ́mi lẹ́sẹ̀ bá mi ojú àná lẹ fi ń wò mí ni ẹ wò mí ẹ wò mí ẹ kó wọrùn mi.
Ògúndájì rèé kí babaláwo ọ̀bọ̀n ló dé àfùbọ̀n olóró gbà ó ikú sá lọ.
Grab your copy now, now, now.